Àwa ń lọ.
Kí tẹ̀ tó béèrè pé níbo lẹ ń lọ, níbo lẹ ń lọ. Ta ló bá ń ṣe powder ojú ìgbà bí nǹkan?
Ọmọ yìí ọmọ kankan. Ah, ọmọ kankan o. Sọrí nígbà tí mo fi wà ní Ṣàngó Òde. Ah, sọ̀rọ̀ ẹni tó máa ń bá mi kunjú nígbà yẹn. Ah, Yà Sáfù, Ọlọ́run fún àwọn kọ́rẹ́ mi. Òun ló máa ń bá mi kunjú mi.
Ẹni tó bá yín kùn ẹni ò gbádùn. Makeup àgbákò ló bá yín kojú yín. Màmá tẹ wá yìí, ẹ lè lọ ibi kankan mọ́.
Ń lọ party.
Ẹ mọ̀ pé ti darúgbó ni. Ẹ lè lọ ibi kankan mọ́, màmá ẹ já lọlé.
Fi mí lẹ̀. Fi mí.